Jẹ́ wípé ẹ̀yin lẹ máa ń sọ pé alẹ́ bí oṣù, ó yá lọ sọ báyìí, ó yá lọ wí báyìí. Tí n bá dẹ̀ ti sọ kinní yẹn, ayé á dẹ̀ gbà, nítorí ẹ̀yin lẹ sọ pé kí n lọ sọ, mo dẹ̀ ń sọ. Nígbà tẹ́lẹ̀ èmi awo àfáàgìrì, ó èmi àdágìrì, àdá girigiri lébi ìjà. Tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ mú mi lọ́wọ́ ọmọ yọ́bọ́lọ́, tẹ́ ẹ bá lẹ́ ẹ fẹ́ mú mi lẹ́sẹ̀, má jò wèrè àjòkún àjòkún àrèmábọ̀. Tẹ́ ẹ lẹ́ ẹ fẹ́ mú mi lọ, ẹ tó bẹ́ẹ̀, omi àgbọn ò gbọ́dọ̀ kàn.
Tó bá kán, kí ló ṣe?
Sọ́sọ́ rẹ̀ ń dájọ́ ọjọ́.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kàdá tọ̀dọ̀ mi ń dájọ́ ọjà.
Ìwọ.
Omi ata.
Ìwọ.
Olóògùn ni.
Èmi.
Olóògùn.
Ògùn bẹ́ gbogbo ara mi.
Sáwò.
Wòmí, ogún yàtọ̀ sóògùn. Oògùn sì lé kì í ṣẹgbẹ́ ogun. Àtògùn àtògùn méjèèjì ní ńlá ní lóògùn. Ẹgbẹ́gun ọ̀bà ní ọmọ tó gún lé bí nìkan ló ní má sùn wọ̀n.
Wèrè ń pélé yín ò lè mọ́mọ́. Wèrè wèrè ń pélé. Ìwọ máa ń tí wọ́n ń pè lóògùn. Àbá máa ń tí wọ́n ń pè lóògùn tó gùn tó gùn tí ò lópin wọ́n ń pè lóògùn.
Alẹ́ bí o ti gbé ń bá só lásán ó parẹ́.
Ó yá so. Olùsíndọ̀wò lọ ti dẹ̀dọ̀ kunu gbẹ̀ yóò lè rí sọ̀kan so láàrin. So ọ̀yá so.
Tó ẹlẹ́mọ níjọ́, ẹlẹ́mọ níjọ́, ìjọ níjọ́ wọ́rọ́, ìjọ níjọ́ wọ́rọ́, màá ìwọ̀ pẹ̀lú ìṣojú ọ̀run palẹ́lẹ́.
Àwọn ọlọ́yà bọ́yá ọlọ́rẹ̀ wọ́rẹ̀ lórí bá fún kínníkínní jọ́sí lọ́rẹ̀ báwọn lọ́jà wo níbọ̀ omi sàn ewẹ̀ ìwò gbé àdó amú abúgbàmù wa. Bàbá lọ́rẹ̀ ìjókòó lọ́dọ̀ wọn yẹ́mkẹ́m. Lọ́rẹ̀ ìjókòó títí á fi ṣe tán.
Ọwọ́ ọba ọ̀rẹ́ tó lè jù ẹ lọ. Ẹjọ́ padà kó má jẹ́ bọ́nà ta ló máa mórí lé o.
Sábà bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ní o máa bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó o sì máa Kó o sì jókòó jẹ́jẹ́ ká má jẹ.
Wo bí tí ń wò bí kan. Ẹ ṣé, mo dúpẹ́, mo kí gbogbo olólùfẹ́ mi.
Ẹ bá fún alẹ́ bí oṣù ní àṣẹ ọ.